Àwọn tó ti kú, dákun ṣàánú wọn. Kí wọ́n sì lè ìkẹ́ ilé àánú rẹ̀.
Alhaja Mọ̀rọ̀fá, ibi tá a bí sí rè tó okú lẹ́ni odòkú ọ̀run ọláforíjì.
Ìṣẹ̀rí ọmọ ọlọ́kọ̀, ọmọ olúńlá, ọmọ àgbódìgún, ọmọ àgbódèrè, ọmọ oníyàn kókò tó mẹ̀gbẹ́jà kọ́ṣù lọ. Ọkọ mi ọmọ onípápá kúkú ọmọ náà lẹ̀bẹ̀. Ọkọ mi wájú ọlọ́kọ̀ àmàṣowó, ọkọ mi ẹ̀yìn lọ́lọ́kọ̀ àṣọgbà. Ọkọ mi, Ọlọ́run á dẹ̀lẹ̀ fún ẹ o.
Ọlọ́run á wá forí jì Mọ̀rùfátù, Ọlọ́run á forí jì, Ọlọ́run á pàṣìṣe rẹ̀. Àtàìbátúlílà àsákì àtúlílà àtàìbátú sàlàwàtúlílà ayọ̀ ànábíù arámátúlà ìwàrà.
Àdúrà gbà ní ẹ filẹ̀.
Àwọn tó ti kú, dákun ṣàánú wọn. Kí wọ́n sì lè ìkẹ́ ilé àánú rẹ̀.
That's the grand, I mean the okay, their mommy dad, Alhaji Chief Badru Aremu Lawal, Albarika Lójú.
Bàbá mi gangan náà bílé màmá yìí. Àwọn ni wọ́n tọ́ èmi náà pẹ̀lú alájà. Ọ̀dọ̀ wọn ni mo gbé pẹ̀lú àǹtí mi kó tó di pé wọ́n travel out.
Okay. Wọ́n nígbà tó wá bí wọn, màmá bí wọn wá gbé wọn lọ sọ́dọ̀ kábíyèsí.
Wọ́n wá gbé wọn lọ sí Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ wọ́n sọ pé arúgbó báyìí ṣe máa bímọ ńgbà yẹn.
pé arúgbó báyìí ṣe máa.
Age of 56 ni wọ́n bí wọn.
56, wow. Ó pé ọdún 5 tí màmá wa Alhaja Mọ̀rúfà Adérónkẹ́ Kákàlàwà tán jáde láyé. Bí ni wọ́n bí wọn sí, tó sì jẹ́ pé àwọn náà níparí kan tó jáde kúrò láyé. Ilé tán gbé tán kan tó wá sílùú òyìnbó rèé. Elishabi Primary School wọn náà lẹ́ ń wò lọ́ọ̀kan yẹn. Àwọn ọmọ àti ọkọ màmá wa, wọ́n ń ṣèrántí ọdún 5 tí màmá jáde kúrò láyé. Wọ́n sì wá láti tún mú ìdùnnú báwọn èèyàn ládùúgbò. Wọ́n máa fún yín láṣọ, wọ́n máa fẹ́yìn màmá wa lówó. Bákan náà lẹ́yìn náà tún máa bá a ṣàdúrà fún màmá wa tá à ń ṣèrántí ọdún 5 wọn pé kí Ọlọ́run túbọ̀ bá a dẹlẹ̀ fún wọn.
Mọ̀rùfá ó fọmọ ọlẹ̀, ó fọ ọkọ rẹ̀ rè. Mo mọ̀ wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láti ilẹ̀. Lórúkọ Jésù, kò ní wẹ́ nìkan kan yín tì, yóò ní wá yín tì, ojú ò ní tì yín, ìdààmú ò ní bá yín. Ọlọ́run àdá gbogbo ọmọ yín sí.
Màmá ẹ tún gbóúnjẹ ẹgbà. Ṣe rí pé ní yàtọ̀ tọ́bẹ̀ bá wà lẹ́gbẹ̀ẹ́ máa dọ̀bẹ̀ lẹ́nu ni.
Mo láwọ̀ ẹni.
Ẹ láwọ̀ ẹni.
Mo wá ṣé mo kọ̀wé mọ́ pàápàá mọ́ pé wá kọ̀wé mọ́ ṣé mo sún lójú mi.
Àgbẹ̀kalẹ̀ yìí kò mà ní dòfo dáadáa dídàdídà kò ní wọ́n ṣe màmá Olúwa foríjì wọn.
Agbára Ọlọ́run, Ọlọ́run á foríjì wọn o. Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere o. Wọn ò ní pàdé àgbà, wọn mọ wọn ò ní pàdé àgbà kò, wọn ò ní ránrin nù, wọn ò ní ránrin rà o.
Gbogbo ọmọ wọn kò ní ṣìrìn, aláàdán ọmọ wọn sí, Ọlọ́run á dá ọmọ wọn, wọn ní sọnù, wọn ní jábọ́.
Alájà Mọ̀rúfà, Ọlọ́run á dọ́mọ wọn sí, wọn lè ní fòkó àwọn ọmọ wọn ṣọwọ́ sílé, àwọn ọmọ náà ṣoríire.
Ọlọ́run á foríjì wọn, Ọlọ́run á fọ̀run kẹ́ wọn, Ọlọ́run á dá àwọn ọmọ wọn sí. Ọkọ wọn tán fi sílẹ̀ kò ní ráburú.
Gbogbo ọmọ tó fi sílẹ̀, Olúwa dá wọn sí. Ọkọ wọn náà tán fi sílẹ̀, Olúwa wà pẹ̀lú wọn. Wọn wà ní rárin lọ, wọn wà ní rárin, wọn wà ní fòkú wọn ránṣẹ́ sílé. Inú gbogbo wọn á dùn kalẹ̀.
Ọmọ wọn á máa lọ rí, á máa bọ̀ rí o. Gbogbo ayé ò ní borí wọn o.
Ee, ẹ filẹ̀, ee, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Àdúrà gbà ní ẹ filẹ̀. We are going to pay for this. Àwọn ọmọ kéékèèké yẹn dà.
Àwọn tó ti kú, dákun ṣàánú wọn. Kí wọ́n sì lè ìkẹ́ ilé àánú rẹ̀.
Ó yá, gbogbo yẹn náwó sí màmá yìí. Ẹni kọ́lọ́n bá dẹlẹ̀ fún wọn.
Ọlọ́run bá wa dẹlẹ̀ fún wọn.
Àwọn ọmọ wọn ò ní kú báyìí.
Ọmọ wọn ò ní kú báyìí.
Iṣẹ́ wọn á máa lọ òkè.
Iṣẹ́ wọn á máa lòkè.
Wọn ò ní fòkú wọn ránṣẹ́ sílé.
Wọn ò ní fòkú wọn ránṣẹ́ sílé.
Àwọn ọmọ wọn ò ní rí wàhálà.
Ọmọ ò ní rí wàhálà.
Wọn ò ní rí dààmú.
Wọn ò ní rí dààmú.
Ebi ò ní pa wọ́n.
Ebi ò ní pa wọ́n.
Torí pé lénìí.
Torí pé lénìí.
Ẹ jẹ bọ́ǹsì.
A jẹ bọ́ǹsì.
Ẹ sì máa mu mínírà.
A sì máa mu mínírà.
Àwọn màmá yín ń gbóúnjẹ.
Àwọn màmá wa gbóúnjẹ.
Wọ́n tún ń gbaṣọ.
Wọ́n tún ń gbaṣọ.
Wọ́n tún ń gbowó.
Wọ́n tún ń gbowó.
Tẹ̀gbíl. Ẹ bá a ṣàdúrà fún màmá wa tá à ń ṣèrántí ẹ̀ lónìí.
Ọlọ́run á dẹ̀lẹ̀ fún wọn.
Àwọn ọmọ wọn.
Àwọn ọmọ wọn olóríire, a máa kọ́lé, a máa ra mọ́tò.
Ọmọ tí wọ́n fi sílẹ̀, nǹkan kan ò ní ṣe wọ́n o. Ọmọ rẹ̀ bú ẹ̀yìn o, kí nǹkan wọn kó máa lọ dáadáa o.
Ọlọ́run bá wà dẹ̀lẹ̀ fún màmá wa o.
Agbára Ọlọ́run, kọ́lọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rere o. Àwọn ọmọ wọn báyìí kán má rí wàhálà, kán má rí dààmú.
Ọlọ́run á dẹlẹ̀ fún àwọn ọmọ wọn tó fi sílẹ̀, wọ́n á ráàánú gbà, wọ́n á rí ojú rere Ọlọ́run gbà.
Ìwọ Ọlọ́run mi, ẹ̀yìn wọn á dáa o. Ọlọ́run á dá àwọn ọmọ wọn sí o. Gbogbo ibi táwọn ọmọ wọn bá wà pátápátá, Ọlọ́run á dáàbò bò wọ́n.
Àwọn ọmọ tí olóògbé filẹ̀, Ọlọ́run á dá wọn sí, wọ́n á dirun, wọ́n á digba, ọwọ́ wọn yóò máa ròkè, wọn ò ní ṣìṣe, àlàáfíà Ọlọ́run á máa bá wọn gbé.
Ẹ̀mí ń yágun o.
Ṣé ẹ ti gbẹ́ envelope?
Ìgbẹ́ envelope.
Ẹ tí gbà kíni?
Envelope mi yìí gbà.
Ẹ tí gbà.
Mi yìí gbà, àwọn ìfún mi bọ́wọ́ mi rè.
Ok.
Ẹ mo ṣe gbà, ẹ ṣé o jà, ẹ ṣé o.
Ẹ ṣé.
Ọlọ́run á fọ̀run kẹ́ wọn, Ọlọ́run á fọ̀run kẹ́ wọn o, á kẹ́ wọn, á gẹ̀ wọ́n, á dá àwọn ọmọ wọn sí o.
Gbogbo ẹ̀yin èso rẹ̀ ò ní rẹ̀ dànù, ẹ má máa lé ní wàhálà dààmú kò ní jẹ́ tẹ̀ní kankan yín, ààbò Ọlọ́run yóò máa wà lórí yín.
Ẹ ṣé o, ọ̀run rè wọn o. Ọlọ́run á dọ́mọ wọn sí, Ọlọ́run á wọ ọmọ wọn lágbára Jésù. Àwọn onímọ̀ sáré ẹnì kankan yín lágbára Ọlọ́run, ayé kò ní rídìí lágbára Jésù. Ẹ ṣé, ẹ ṣé àdúgbò.
Ẹ̀yin àdá, ẹ̀yin àdá, àwọn ọmọ ẹ̀ nǹkan ò ní ṣe wọ́n.
Ọlọ́run àdọ́mọ wọn sí, àwọn ní rí wàhálà, àwọn ní rí ìdààmú aláàtàbọ̀.
Ó pọ́dún 5 tán jáde láyé lẹ́nu.
Ọlọ́run á jẹ́ fọ̀run kẹ́ wọn.
صلوا على النبي الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بعد بسم الله الرحمن الرحيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا محمدا عبده ورسوله، له الملك وله الحمد، يحيي ويميت وهو على كل شيء قدير. الله يغفر لها، الله يرحمها، الله يبعثها في أحسن الصور، الله يغفرها، الله يرحمها، الله يبعثها في أحسن الصور، الله يغفرها، الله يرحمها، الله يبعثها في أحسن الصور. تغمد برحمتك وفي الجنة من يوم القيامة باسم الحاجة معروفة Adérónkẹ́ Kaka Lawal.
Àwọn tó ti kú dákun ṣàánú wọn.
Ó pọ́dún 5, àwọn ọmọ àtọkọ wá wò bí kán tún wá mú dùnú báwọn èèyàn lọ́hùn-ún àti bíi ẹ bá ṣàdúrà fún ọmọ yín tó jáde láyé.
Auzubillahi minash shaitani rajim. Bisimilahi rahmani rahim. Alhaja Mọ̀rọ̀fá, ibi tí wọ́n bí sí rè.
Ibi tán bí wọn sí rèé.
Ilé tí wọ́n bí sí rè. Ibi tí ẹ̀ gbé títí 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 tó okú lẹ́ni odòkú ọ̀run, ọláforíjì ẹ̀, ọláfọ̀rúnkẹ́ ẹ̀. Ní agbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ tó fi sílẹ̀ kò sí máa ṣí wọn lágbára Ọlọ́run. Ó ní wàá kọjú bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ọkọ tó fi sílẹ̀ lágbára Ọlọ́run kò sí máa ṣí wọn lágbára Ọlọ́run. Eléyìí ikú tí ikú yìí àmọ́ bó ṣe jẹ́. Bóyá àbá tó máa dúpẹ́ dọ́ Ọlọ́run ni. Ọlọ́run ọba láàánú jùlọ á foríjì Mọ̀rúfá, á foríjì Mọ̀rúfá. Mọ̀rúfá ibi tó bá wà, ibi tó bá wà, má gbàgbé anybody, má gbàgbé wa, àwa náà ò gbàgbé ẹ. Ibi tó mo mọ̀ pé inú ayọ̀, inú ìdùnnú ló máa wà báyìí. Torí pé o kì í ṣe yàkíyà. Rí ẹ báyìí, ìwọ ń rí wa. Ìpàdé wa, Ọlọ́run jọ̀ọ́ jìnnà síra wọn lágbára Ọlọ́run. Bàbá tí wọ́n bá ríra wọn àti rí bàbá ẹ lọ́hùn. Àwa tẹ́ ẹ fi sílẹ̀, ikú ò ní pa wá, àrùn ò ní gbé wa dè. Àbúrọ́kà la ilaha illallah. Àbúrọ́kà bisimilahi rahmani rahim. Alam nashrah laka sadraka. Sirata alladhina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
Agbára Ọlọ́run, níwájú tó kọ sí á dáa, ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́. Ayé tẹ̀sìn ò jẹ́ ìrùkẹ̀rẹ̀ á dúró jẹ́. Àwọn ọmọ yìí wọ́n á ṣoríire. Bàbá wọn náà á wá dàgbà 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 dàgbà, á dògbò, kò wá ní fojú sunkún àwọn ọmọ yìí lágbára Ọlọ́run. Ọlọ́run á wo lédi ẹ̀ o, ò ní rí wàhálà, o ò ní rí dààmú bí o bá gbé wà. Ọlọ́run á dúró tàwọn ọmọ yìí, Ọlọ́run á dúró tàwọn ọkọ ẹ̀ náà, gbogbo àwọn alájọrin àwọn ọkọ ẹ̀, Ọlọ́run á dúró tàwọn náà lágbára Ọlọ́run. Á wà ní ikú ọ̀dọ̀ mọ́ nínú ọmọ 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 dáwà ní. Ọlọ́run á dá gbogbo wọn sí.
Ọlọ́run á dá gbogbo àwọn ọmọ ẹ̀ sí, wọn ò ní yànkù, wọn ò ní rí wàhálà, wọn ò ní rí dààmú, wọn ò ní pàdé àgbákò. Ọlọ́run á yàn fún wọn. Ẹni ire bíi bàbá wọn lọ́lọ́run máa yàn fún wọn. Atọ́kùnrin Ọlọ́run á yàn fún wọn, atóbìnrin Ọlọ́run á yàn fún wọn. Á wà ní fojú sunkún wọn, á ní rí wàhálà lórí wọn. Ayé tí àwọn ò jẹ́ wọn á jẹ́, ayé tí àwọn ò jẹ́ wọn á jẹ́. Bàbá tó wá ń tẹ̀lé wọn lẹ́yìn káàkiri ò ní pàdé àgbákò, àgbákò ò ní kò, wọn ò ní rí wàhálà lórí ẹ̀. Á gbó á tọ́ fún wọn, Á jẹun wọn kò wá ní jẹ́ ń sàárè, kò ní jẹ́ ń sàárè, ayé ò ní dẹ wọ́n mú. Ọlọ́run á wá forí jì Mọ̀rúfátù, Ọlọ́run á forí jì, Ọlọ́run á pàṣìṣe rẹ̀. Iwájú tó dojúkọ á da, ẹni tó fi sílẹ̀ ò ní bàjẹ́, ẹni tó fi sílẹ̀ ò ní bàjẹ́. Bisimilahi rahman rahim, kúlùfù aláwádú aláwù samadu alámúyalídí alámúládí alámúyakúnlá kúfúà àtàìbátúlílà àsákìátúlílà àtàìbátú sàlàwàtúlílà àìrò ànábíhùn arámátúláì wàràbàtà.
Ìṣẹ̀rí ọmọ ọlọ́kọ̀, ọmọ olúńlá, ọmọ àgbódìgún, ọmọ àgbódèrè, ọmọ oníyàn kókò tó mẹ̀gbẹ́jà kọ́ṣù lọ. Ọkọ mi ọmọ onípápá kúkú ọmọ náà yẹ̀bẹ̀. Ọkọ mi wájú ọlọ́kọ̀ àmàṣowó, ọkọ mi ẹ̀yìn ọlọ́kọ̀ àṣọgbà àlẹ̀kẹ̀, ọkọ mi ògèdègèdè ọlọ́kọ̀ àtọ̀ yẹbẹyẹbẹ lójú omi. Ọkọ mi ọmọ bó lè pẹja kó pẹja, bó lè pààrọ̀ kó pààrọ̀, gàngán inú ẹ̀ ló gbọ́dọ̀ bá wọn pa. Ọkọ mi ọmọ oníwọ̀ pa, ọkọ mi ọmọ gbàmọ́ jẹ. Ọkọ mi, Ọlọ́run á dẹ̀lẹ̀ fún ẹ o. Iṣẹ́ rí ọmọ ọlọ́kọ̀ ọmọ olú ńlá, Ọlọ́run á dẹ̀lẹ̀ fún ẹ o. Iṣẹ́ rí ọmọ ọlọ́kọ̀ ọmọ olú.
Ìyá ẹlẹ́ja, ìyá bàbá aláàjì, ọ̀wọ́n lélẹ̀. Àwọn ni wọ́n sì ilé yìí gangan ní ìpìlẹ̀ ilé wọn gangan gangan. Bíbá ni wọ́n ti jáde gangan gangan. Bíbá ni wọ́n bí Alájà Mọ̀rúfá sí kó tó kọjá sí Jẹ̀màgbàdù.
Ọlọ́run á foríjì, Ọlọ́run á ṣèkún sinmi fún wọn. Ìyá sàárè, ẹ̀ka sàárè, ẹ̀pẹ́ sàárè, Ọlọ́run ní fi jẹ wọ́n. Àwọn ò ní kú kọ̀wọ́, Ọlọ́run á dán ọmọ tó kù lẹ́sìn.
Ẹ̀bí tọ́lọ́run fún yín tó fi sọ pé kẹ́ ẹ̀ máa ṣèrántí wọn, orírun yẹn kò dẹ̀ ní parẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ṣe lágbára, iṣan ara yín, ẹ̀jẹ̀ ara yín kò ní gbógun tè. Ohun tó yẹ kó máa ṣe fún òkú ọ̀run náà rèé, Ọlọ́run á dẹ̀ mú sàrà bá wọn.
Ajá Mọ̀rúfà, Ọlọ́run á dẹlẹ̀ fún wọn. Ẹ̀yin ọmọ wọn, àwọn ọmọ tó ń filẹ̀, kò sí nǹkan tó máa ṣe wọn.
Alájà Mọ̀rúfá, Ọlọ́run á foríjì, Ọlọ́run á fọ̀run kẹ́ o, Ọlọ́run á dá ọmọ ẹ̀ sí o, Ọlọ́run á dá ọmọ ẹ̀ sí o, Ọlọ́run á dá ọmọ ẹ̀ sí o tọkọtọkọ.
Ìdílé náà kò ní bàjẹ́, ohun tó rí tínú ẹ̀ ń dùn kò ní dìbànújẹ́ fún un.
Alájà kò sí máa ṣọmọ rẹ o.
Dá Ọlọ́run á fọ̀run kẹ́ wọn o, á tẹ́ wọn sáfẹ́fẹ́ rè o, kò sí máa ṣe wọn ọmọ o.
Ọlọ́run á dẹlẹ̀ fún ẹ o, Ọlọ́run á mú sàré burúkú yẹpẹ burúkú, Ọlọ́run á
Ẹ bá ṣàdúrà fàlàjà Mọ̀rúfá kọ́lọ́ ń tẹ̀lé.
Ọlọ́run á foríjì wọn, Ọlọ́run á dẹ̀lẹ̀ fún wọn, Ọlọ́run á dọ́mọ sí o.
Alájà Mọ̀rúfá bá ń kíyà mi àti bàbá mi àti bàbá.
Ẹ sọ àdírẹ́sì ìyá yín àti bàbá yín.
Ojúmọ̀ ní kí o tó toró níbẹ̀ o, Ọlọ́run á dẹ̀lẹ̀ rẹ̀ fún.
Alájà Mọ̀rúfátù, Ọlọ́run á tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀. Ó ní dídàmú, òní ní wàhálà o. Alọ́ àtàbọ̀rẹ̀ a máa dá o.
Alájà Mọ̀rúfá, Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere o. Iwájú tí ó ń dojú kò ní bàjẹ́, yìí tí ó ń fún sílẹ̀ ò ní dojú rú, Ọlọ́run á dá àwọn ọmọ wọn sí o.
Alájà Mọ̀rúfá sun re o, ò ní rí wàhálà, ò ní rí ìdààmú, Ọlọ́run á dẹ̀lẹ̀ fún ẹ o.
Òṣùmàrè lórúkọ gbogbo Ìbàràpá K community, gbogbo àfàdúrà yẹn ránṣẹ́ sí ẹ, àfi ránṣẹ́ sáwọn òkú ọ̀run, Ọlọ́run á jẹ́ kó lè bá wọn.
Sọlọ́ ala nàbẹ̀ karim, àdúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kí a dé ọpẹ́ wa ládé, nítorí kò sí ní tá a fẹ́ ṣe náà, kò sí ní tó ṣẹlẹ̀, ọpẹ́ náà la máa dá. Àfọlóyin ní àṣùkúrò dénú fàyínà láhàjàbá ọpẹ́ dúdú lọ́dọ̀ Ọlọ́run ó ní gbèsè ni. Bá jẹ́ pé wọ́n ya wèrè ni, kò sí ní tá a fẹ́ ṣe sí. Ọba tí ò wá ya wọn wèrè, Ọlọ́run náà la dúpẹ́ fún. Kọ́lọ́run bá wa yá fi wọn. Atọ́rọ ìkẹ́gẹ́ fún aláìlọ́run ànábì Muhammad. Ìkẹ́ Ọlọ́run ọlá Ọlọ́run ajẹ́ǹjẹ́ tó yẹn Ọlọ́run kó lọ bá ṣáájú ẹ̀dá. Apádà bọ́lá dáná. Ọlọ́run má ṣàì bá wa fi kẹ́ ya wa. Alájà wa Mọ̀rúfàt. Ọlọ́run bá wa fi kẹ́ wọn. Bá wa fi dúró tí wọ́n nù sàárè. Ládàá sàárà, ládàá kẹ́. Ọlọ́run ló bá wa lọ bá ìyá wa Akílọ́mọ́ wà. Gbogbo ohun tí wọ́n wá filẹ̀ látòrí ọkọ, ọmọ, ẹbí, ará, Ọlọ́run má fọwọ́ bàjẹ́ kan. Ọlọ́run gbogbo ayé tẹ́ṣin tí wọn ò jẹ irú díẹ̀, Ọlọ́run yóò jẹ jù bẹ́ẹ̀ lọ. Ọlá akóyán làásì ikú tó wá yáwọ́, Ọlọ́run má fi pẹ́ nìkankan wá o. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá akóyán làásì, ọlá mọ́kà, ọlá mọ̀dínà. Làhádà fákọlẹ̀ àtọ́yà ìlà rọ́bà lìbàrọ̀yà, kò sẹ́ni tó mórí pọ́ǹpì àṣìṣe. Gbogbo kùdìẹ̀kudiẹ wọn, Ọlọ́run bá wa yá fi wọn. Bisimilahi rahmani rahim. Da tuntun ní àdùjámọ́ ọláyà mubtala. Wà wálé mujibu lè mọ́nàdà wà mọ́ ń sàálà. Ya aria mọ̀rọ̀ ìmí ná mustagazo bihi. Indalbala ilẹ̀ di kọ̀dídọ́ yà kọ́ ṣubúlá. Wà mọ́ ní àrọ̀ dálì gínà bá kílà wà bàdà. Yùtìlíbù gínà káwà látàbí bí badala la haula wàlá quwata. Bisimilahi mẹ́ta, kúlú aláwọ̀ mẹ́ta, kó máa jẹ́ ládàá sára fáwọn.
Ìyá wọn, bàbá wọn àti gbogbo ọ̀nà tí wọ́n bá lókun lọ́rùn.
Àwọn tó ti kú, dákun ṣàánú wọn. Kí wọ́n sílé ìkẹ́ ilé àánú rẹ̀.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.